Tẹ́ nígbà pẹ́ kò dúró.
No.
Kí ló dé?
Bàrà òbí tó wẹ̀. Bàrà ò.
Olórí burúkú ni.
Òun ló bá òun wáyé.
Ìyókù dà.
Ọpẹ́ o, ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ Ìrù Ẹkùn, ìyẹn Ìrù Ẹkùn Security Network yìí mà dé. Wọ́n rọ́wọ́ tó àwọn afurasí ajínigbé tí wọ́n sì dóòlà odidi èèyàn méjì tí wọ́n jí gbé sákàtà wọn lágbègbè Ọ̀rà Ìgbómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò sọ pé Ọjọ́rùú làwọn ṣe iṣẹ́ náà, wọ́n sì rọ́wọ́ tó wọn lẹ́yìn tí wọ́n ta wọ́n lólobó pé àwọn ajínigbé náà ti jí èèyàn mẹ́ta gbé nílùú Ọ̀rà Ìgbómìnà, tí wọ́n sì fi tó àwọn elétò ààbò létí. Wọ́n ní kódà kété tí wọ́n jí wọn gbé, wọ́n ti gbé àwọn ẹni ẹlẹ́ni wọgbó lọ. Gẹ́gẹ́ bí olórí àwọn ẹ̀ṣọ́ ààbò Ìrù Ẹkùn Security Network, ó ní àwọn afurasí náà ṣàpàtẹnujẹ́wọ́ nígbà tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pé ọmọ orílẹ̀-èdè Niger Republic làwọn, àwọn kò wáá ṣiṣẹ́ ibi ọwọ́ wọn lórílẹ̀-èdè Nàìjíríà ní. Orílẹ̀-èdè Niger Republic jẹ́ orílẹ̀-èdè kan lápá ìwọ̀-oòrùn Áfíríkà tó pààlà pẹ̀lú orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè Benin lápá gúúsù wọn, Algeria àti Liberia lápá àríwá, orílẹ̀-èdè Chad lápá ìlà-oòrùn àti Mali pẹ̀lú Burkina Faso lápá ìwọ̀-oòrùn wọn. Olórí ọ̀hún tẹ̀síwájú pé àwọn èèyàn mẹ́ta làwọn ajínigbé ọ̀hún jí gbé lọ́jọ́ 10 oṣù kẹfà. Kété tí olóbó ti ta ẹ̀ṣọ́ aláàbọ̀ Ìrù Ẹkùn ni wọ́n ti jí gìrì léyìí tí wọ́n fi rọ́wọ́ tó àwọn ajínigbé náà, tí wọ́n sì dóòlà àwọn méjì nínú mẹ́ta tí wọ́n jí gbé láì fara pa rárá. Wọ́n ní ìgbésẹ̀ ń lọ lọ́wọ́ láti rí ẹnì kẹta tí wọ́n jí gbé yìí gbà padà, kí wọ́n sì dóòlà ẹ̀mí òun náà láì fara pa gẹ́gẹ́ bíi tìṣáájú. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ ẹ̀ṣọ́ aláàbọ̀ Ìrù Ẹkùn Security Network, Olóyè Sunday Adéyẹmọ, tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igbowó, sọ pé àwọn ti fa àwọn afurasí náà lé iléeṣẹ́ ọlọ́pàá ti Òkè-Ìlà Division nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ fún ìwádìí èyí tó tọ́ àti èyí tó yẹ, pẹ̀lú ìgbésẹ̀ láti fojú wọn winá òfin tí ìwádìí bá ti parí tán. Ìgbòho ní ojúṣe àwọn ní láti dáàbò bo àwọn ará ìlú lọ́wọ́ àwọn ajínigbé láì dá rúgúdù sílẹ̀ tàbí wàhálà rárá. Ó tún fi kún un pé ojúṣe Ìrù Ẹkùn tún ni láti kún àwọn elétò ààbò tìjọba lọ́wọ́ nípa títètè jí gìrì sí ọ̀rọ̀ ètò ààbò láwọn àgbègbè àti lẹ́sẹ̀kùkú níbi tójú àwọn ọlọ́pàá ò lè tètè tó, káwọn sì ṣiṣẹ́ lọ́nà tó tọ́ gẹ́gẹ́ bí òfin ṣe ṣàlàkalẹ̀ rẹ̀. Sunday Igbowó rọ àwọn lọ́balọ́ba, lóyèlóyè ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo àgbègbè rẹ̀ kí wọ́n wà lójúfò, ojú lalákàn fi ń ṣọ́rí, kí wọ́n rí i dájú pé wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn elétò ààbò lágbègbè kóówá wọn, kí wọ́n sì rí i dájú pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n bá ti rí ohun tó ṣàjòjì lágbègbè wọn, kí wọ́n ti fi tó àwọn elétò ààbò létí ní kíákíá, tí yóò ṣàtọ̀nà àti dẹ́kun àwọn àtìláàwí. Àwọn ajínigbé àtàwọn agbébọn ti ṣe fi àwọn igbó ọba tó wà láwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀yọ́, Kwara àti Ondo ṣe ibùgbé, tí wọ́n sì ń ṣe àwọn ọmọ Yorùbá ní ṣùtá pẹ̀lú ìwà ibi ọwọ́ wọn. Olóyè Sunday Adéyẹmọ ti Ìrù Ẹkùn Security Network ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíkún láti máa lọ sáwọn igbó wa sì lé àwọn ajínigbé èyíkéyìí tó bá fibẹ̀ ṣebùgbé jáde, àti láti fòpin sí ọṣẹ́ burúkú táwọn kọ̀lọ̀rọ̀sí yìí ń ṣe nílẹ̀ Yorùbá, káwọn èèyàn wa tún lè sùn kí wọ́n forí lóṣùká gẹ́gẹ́ bó ṣe ń rí látẹ̀yìnwá. Ó ní iṣẹ́ Ìrù Ẹkùn ní láti dáàbò bo ilẹ̀ Yorùbá, kí wọ́n sì dí àlàfo tó wà láàrin àwọn aráàlú àtàwọn elétò ààbò ìjọba lẹ́sẹ̀kùkú níbàámu pẹ̀lú òfin, kóhun gbogbo lè padà bọ̀ sípò, lè padà sóko.
Kárìnrìn-àjò lè rìnrìn-àjò láì bẹ̀rù ajínigbé.
Mo wá ní mo wá fi gbọ́mọ lọ sí school kí ló fi sọrí rẹ̀, mo wá sọrí burúkú kalẹ̀ láti Benue tí mo wá ṣẹjọ́. Mo ti ajẹ́.
Láti gbé àwọn ọmọ lọ sí school láàárọ̀, ẹ ṣàánú, ẹ gbà wá ní, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ ṣàánú wa ní.
Ọdẹ ọdẹ kò sí táwọn ọmọ mi ò bá sí.
Àwọn ọmọ yóò dé, ọmọ yóò kú.
Tẹ̀mí ọ̀gá ní kú nínú gbàlagbà sọ
Ọmọ yóò dé.
Ẹ ṣàánú wa.
Àwa tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí, àwa la kù ní. Àwa la kù. Kò sẹ́ni ẹ̀kan, kò sí security ẹ̀kan tó ń dúró tì wá lálẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ security ìjà tó bá wọn lọ, wọ́n lọ waste wọn síbẹ̀. Mo fi àmì náà, wọ́n wá gbé mi, wọ́n máa fìyàwó àtọmọ mi lẹ́. Wọ́n fìyàwó àtọmọ mi lẹ́ kí wọ́n wá gbé mi. Ibi tí wọ́n ti gbé ìyàwó àtọmọ mi, ibẹ̀ náà ni mo wà, kí wọ́n wá gbé mi. Ọkọ̀ mi lẹ́yìn lọ́wọ́lọ́wọ́ ni kí wọ́n wá gbé mi, mo wà níbà. Tí wọ́n ti pàṣẹ mi jẹ́ náà, tí wọ́n ti pàyè mi jẹ́. Wọ́n ti waste lẹ́rù mi ìyàwó àtọmọ.
Tí wọ́n sì gbé wọn wọgbó lọ lọ́pọ̀lọpọ̀ tí ń kérora pé báwo lópin yóò ṣe dé síwà ìjínigbé nílẹ̀ Yorùbá wa. Nínú ọgbẹ́ ọkàn ńláǹlà yìí ni Olóyè Sunday Adéyẹmọ, tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igbodò, dá ẹ̀ṣọ́ aláàbọ̀ Ìrù Ẹkùn sílẹ̀ láti gbógun ti àìsí ètò ààbò, pàápàá ìwà ìjínigbé àti ìgbésùnmọ̀mí lápá gúúsù ìwọ̀-oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ilẹ̀ Yorùbá. Lẹ́yìn bíi ọ̀sẹ̀ mélòó kan táwọn ajínigbé kọ lu ìlú Ògbómọ̀ṣọ́ níjọba ìbílẹ̀ Oríire, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́, àwọn ọmọ kékeré tó yẹ kí wọ́n wà lákàtà àwọn òbí wọn pẹ̀lú àwọn olùkọ́ wọn gbé.